Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwì ẹlòfẹ́ tán ta Ọlọ́run káàkiri àgbáláyé pátápátá. Ipò tẹ́ fi wò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Lórí fọ́nrán tí ìjà tó kọjá láàrin Portable àti Carter Efe, mo sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀, ṣùgbọ́n wá rí pé àwọn mùsùlùmí wọn ò dákẹ́ lórí ọ̀rọ̀ náà. Mo rí ọmọ kan bùsìbùsì ní TikTok, ìkan náà Àdùkẹ́. Mo tún ráwọn míì lọ́pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí wọn á jáde, wọ́n wá create content lórí ọ̀rọ̀ Portable àti Carter Efe láti bá ìṣẹ̀ṣe jà, láti fi hàn pé lórí pé Portable oníṣẹ̀ṣe ni, Carter Efe omumi zemzem. Bó ti jẹ́ pé Carter Efe kìí ṣe muslim o, Portable muslim ni o, àbíbù àbí yẹn kí ló ń jẹ́ o ní Portable. Carter Efe orúkọ ìjọba kò táwọn muslim rárá. Àgbà tí ìdáhùn mùsùlùmí ìwò rẹ̀ tó lọ tó lẹ́yìn ọmọ Carter Efe táwọn aláàfo òjòkó súná rẹ̀, wọ́n wá ń tako Portable tẹ́pẹ́ àwọn aláàfáà ló sọ lóko. Carter Efe tó yẹ dàgbà kò mọ tí ń jẹ́ láàfà, kò Carter Efe ò dá láàfà mọ̀. Portable àwọn aláàfáà ló sọ lóko. Mùsùlùmí bàbá rẹ̀, mùsùlùmí nìyá rẹ̀, ìyún ló fà táwọn aláàfáà fi sọ lóko. Ó tún wá dàgbà, ó tún rìn nípasẹ̀ mùsùlùmí, ó kọ́ mọ́ṣáláṣí, ó ń bá màfáà ṣiṣẹ́, ó fi ṣẹ̀ṣẹ̀ gáìdì. Ládùrú farajì tí Portable wá sí fún ìran mùsùlùmí, ìran mùsùlùmí tó wá wá náà sọ pé Portable wípé Allah ti kó lẹ́yìn rẹ̀ torí pé lòun fẹ́ lọ wòsànú Kaaba. Wọ́n wá kó lẹ́yìn ọmọ wọn mùsùlùmí orí mùsùlùmí púpọ̀, wọ́n kó lẹ́yìn Portable tó jẹ́ ọmọ wọn, tí àwọn ìjẹ́ mùsùlùmí, tí àyè jẹ́ mùsùlùmí, tó náà kọ́ mọ́sálásí, tó náà sì wá nífẹ̀ẹ́ mùsùlùmí débi wípé Portable nífẹ̀ẹ́ Islam débi wípé Portable wá sọ wípé òun fẹ́ lọ sí Mẹ́kà. Tí ó bá nífẹ̀ẹ́ Islam ni kò sọ pé òun fẹ́ lọ sí Mẹ́kà. Ọ̀rọ̀ kan lẹ́yìn wá gbámú náà rẹ̀ pé ó lóun fẹ́ lọ wòsàn tó wà nù Kaaba. Ẹ wá sọ pé torí ẹ̀ ló fi jìyà bọ ibi tó lọ. Ẹ já gbá àwọn fọ́nrán tá àkọ́kọ́ sọ̀rọ̀ sí ná ká tó máa fún wọn lésì.
Ẹ̀yin alára wa, ẹ jẹ́ kí n já yín sí nǹkan kan. Ẹ kì í notice pé àwọn tí wọ́n máa ń pera wọn ní celebrity yẹn, tí wọ́n máa ń tẹnu àbùkù lu Islam yẹn, ẹ rí pé wọ́n máa ń padà ṣe ẹ̀sìn gbẹ̀yìn ni. Last month kọ́ ni ọmọ tó jẹ 360 yẹn sọ òòṣà ló wà nù Káàbà, abẹ́lẹ̀ òòṣà tó wà nù Káàbà, tí àwọn àbá wa pe sákìyèsí, tí wọ́n sọ pé kò sóṣà nù Káàbà, farabalẹ̀. Ó ń ṣe fídíò fún wọn, bẹ́ẹ̀ wọn ní èpè ni. Kí ló ṣẹlẹ̀ ní May yìí? Ọlọ́run wá fi ṣe ẹ̀sìn. Ṣé wá rí ẹ̀sìn tó ṣe ẹ̀sìn tún ìwọ̀n àní òun ní kọ́kọ́ Ọlọ́run fi ṣe ẹ̀sìn ihun tó gbójúlé Ògún àti àwọn àṣẹ́sọ̀ àtòun gángan, Ọlọ́run wá yẹpẹrẹ gbogbo wọn.
Inú rẹ̀ bu ó ní Ọlọ́run fi ṣẹ̀sìn o. Allah yìí ni wọ́n fi yàn ṣẹ̀sìn. Allah yìí ni wọ́n ní kẹ́nìkan kó lọ pa ẹnìkan. Ọlọ́run fi Portable ṣẹ̀sìn. Lákọ̀ọ́kọ́, kí ẹ̀yin mùsùlùmí, kí mùsùlùmí ní Cambridge, kó ní Canvas, kó ní Chọ́ọ̀sì, kó ní ntọ́bárí ó ní, kó ní McDowell, kí mùsùlùmí kó ní PhD, HDI, HIV, yóò mọ̀ tún wọn lọ́dún bí wèrè ni. Ok, ó ní ẹ̀ Portable wọ́n fi ṣẹ̀sìn, Ọlọ́run fi ṣẹ̀sìn, Ọlọ́run tẹ̀lé fi ṣẹ̀sìn, Allah ló fi ṣẹ̀sìn. Ẹ̀yin ò kí ń ronú pé Portable yà ọkọ profession rẹ̀ ò kí ń ṣe boxing. Ẹlẹ́ẹ̀kejì ni pé Portable tó ń sọ yìí, ìjà tẹ́ni wọ́n ń jà yìí àti Carter Efe àti Portable, kò sí boxer nu wọn. Wọ́n lọ fi cash fún ọ ni. Portable wá jàjà yìí tán, kó tó jà ó ti rí ₦50 million lákàntì ẹ̀ báyìí ní Portable. Ó wá jàjà tán, wọ́n tún lù, ó tún gbó lórí pé ó tún lù. Ó wá lọ́ọ̀ fi ṣẹ̀sìn. Ṣé àwọn tó lọ́ọ̀ fi ṣẹ̀sìn ló gbó àti pọ́jà àti pé borí àti pé òborí ó gbowó? Despite pẹ̀lú Portable wà lórí recommendation tó ní. Ìwọ wá ń create content ₦22, ₦500 lórí ẹ tó ti ń gbé mílímílí lọ, lórí ẹ tó ti ń gbé bílíọ̀nù lọ. Kí ló tẹ́ pé kò sí integrity, kò sí nǹkan kan, kò sọ́pọlọ bí ọpọlọ ayán.
Kò sí brain lórí gbogbo yín. Gbogbo ẹ̀yin Muslim tẹ́ bá wà lọ́nà, ẹ wá sọ̀rọ̀ akọrí síbi kan náà. Ó wá mustars wá torí pé ó sọ pé ó sàlùwà nù Kàábà. Aláàyín Gèsè yẹn gidi o, tẹ́ pé yẹn gidi ni. Kò yẹ kó torí símẹ́ǹtì pé ó sàlùwà nù Kàábà ni ó ṣe dójú tì lẹ́yìn tó ti kọ́ mọ́ṣáláṣí, lẹ́yìn táwọn afa sorúkọ rẹ̀. Tẹ́ bá àwọn Portable sí àwọn fídíò kan kó tó lọ, ó lé iṣẹ́ kan tá àwọn afa ló ṣiṣẹ́ fún, babaláwo kò ṣiṣẹ́ fún. Ó dé bẹ́ẹ̀ kẹ́ fídíò kan trend tí Portable sọ pé ẹ̀ ló àfa mi kìnìkan kìnìkan sáré sáré kí wọ́n lù mí ni. Portable ní ó fún àfa ju babaláwo lọ. Ṣùgbọ́n ní ìsìn, despite pé Portable owó tó rí lórí fight yẹn ó lé 100 million, ìwọ tó rí ₦1 wá fi ń ṣe ẹ̀yẹ wá lára dúdú tì, aláàdójú tì ló gba over 100 million lórí ìjà tán lù. Kò wí ni ó tún gbowó, ṣùgbọ́n tó pọ́ kò sọpọ̀ lórí tí gbogbo ohun tí ẹ ṣàfi pàlàlè pàlàlè lẹ́mọ́ wá. Ó wá yẹni gbẹgbẹ kó dín aró gbé àtọ̀ létí yín kọ̀ táìpù tó ọmọ ọkọ Yorùbá lẹ́yìn pera yín bẹ́ẹ̀ ti pera yín. Kata Efe àti Kata àti Efe, èwo ló kọ Yorùbá ń bẹ? Ẹ̀sìn ẹ wá ń torí ẹ̀sìn ẹ lọ gbèsè ọmọ sẹ́yìn ara àta Nàìjíríà tó tó àyọkan níwá o, but wọ́n ní tó orí kangun kangun àpò arapa ló kangun sọnù sọ̀hún, èèyàn máa kangun síyàn ju èèyàn lọ. Ẹ wá kangun sí Kata Efe, ẹ̀kọ́ ìsí Portable. Iṣẹ́ tẹ́sí sì wá sí náà ni pé kẹ́sìn òpin yín kọlu ọmọ ìyá yín, ẹ rí ẹ̀sìn ṣáájú ọmọ ìyá yín. Àti Kata Efe àti Portable, ọmọ Nàìjíríà ni wọ́n. Ṣùgbọ́n tí wọ́n ní kẹ́yìn òfin síbì kan ṣó ẹ kẹ́ ẹ fi sẹ́yìn Kata Efe tí èsì ran Yorùbá sẹ́yìn kẹ́ á gbé lórí kọjá ọmọ Yorùbá tẹ́jọ́ ọmọ Yorùbá kan náà. Ṣùgbọ́n yìí náà Fúlàní lódò ya yín tán fi bí ẹ̀yìn bọ́ọ̀mù àlẹ́ tí ìṣẹ̀lẹ̀ ṣe ń ṣeun. Ṣùgbọ́n tẹ́mi kẹ̀kẹ́ wò láàánú ni pé Portable tẹ́ wá fẹ́ sí ẹ̀yẹ́ yìí, over ₦100 million ló ti wà lápò ẹ̀ lórí ìjà yẹn. Ẹ wá dúró recommendation, ẹ wá dúró àwọn tó ti recommend yẹ, ẹ wá lẹ́yìn ìgbà ìjà yẹn, ẹ wá dúró sí Portable ti rí despite pé wọ́n nà. Ẹ wá sọ pé aláwọ̀ dójútì, aláwọ̀ dójútì yìí ń ṣe dáadáa, ń kó wá pò. Ìwọ tálà ó dójútì lórí ìjà Portable, èlò ló ti wà lápò tiẹ̀ lórí ìjà Portable tó sọ̀rọ̀ sí TikTok ló fún $1,000. Portable ó sì ti gbòdìdì owó sápò, over 100 million ló ti gbà sápò. Àtàwọn tó ti ń pè káàkiri àgbáyé pé Portable ah aláìkìjà yẹn.
Ẹ lọ wo bàbá.
Àtàwọn tó ti ń pè káàkiri àgbáyé pé Portable aláìkìjà yẹn, ah Portable tọ́tún tọ́tún tọ́tún, àtàwọn tó ti fún college àtẹ̀yìn tẹ̀kàn wá ẹ̀kàn wá fẹnu já wáyà lásán láì sọpọlọ lórí. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Rí ẹ lọ wo bàbá tó padà apologize, bàbá tó kó irun mú jọ tóun náà fẹ́ máa tẹnu àbùkù lu Islam. Ẹ wo ohun tí a ṣe fún, ẹ wo ohun tí Ọlọ́run padà ṣe fún kó tó wá di pé ó wá ṣe apology. Ẹ̀sìn yìí pọ̀. Ẹ lọ wo bọ̀dá olórin náà tó ní ẹ Kùránì kìíní kan, Ifá ń parọ́ fún lọ. Ọ̀sẹ̀ kejì ni wọ́n gbé ẹ̀sìn àwọn náà jáde, gbogbo ohun tí wọ́n ń gbé ní kọ̀kọ̀ ṣe Ọlọ́run.
Ẹ gbọ́, ó ní bàbá Sokoti nígbà tí bàbá Sokoti tó sọ̀rọ̀ kan tó tako Islam, tó sọ̀rọ̀ nípa Islam, wọ́n ní bàbá Sokoti mo padà ṣẹ̀sìn. Nígbà tí bàbá Sokoti ṣẹ̀sìn tán ni bàbá wa ṣe wà ń wá tọrọ apology. Kìí ṣe bí tiẹ̀ o, bí èyí ṣe bí bàbá Sokoti náà tọrọ apology, torí ẹni tí ò bá dáṣọ fún ni kìí pe ńlá rogún. Orí atẹ́gùn yìí, lórí agbègbè tá a wà yìí, èèyàn lè sọ tó wù, gbogbo opinion lórí ọ̀rọ̀ èèyàn lè sọ, ọ̀fẹ́ sí lòun. Ṣùgbọ́n nǹkan kan tí mo rí pa mùsùlùmí ni pé tí ọ̀rọ̀ bí nǹkan tí ò dábàá ìṣẹ̀lẹ̀ sí yàn, ẹ wà mọ́ wọ́nà tó gbà fọ́ọ̀tì àlá. Tí nǹkan tí ò tí ẹ rí bí ẹni pé kò dábàá ìṣẹ̀lẹ̀ sí yàn, ẹ àmọ́ ní ẹ àmọ́ wọ́nà tó gbà fọ́ọ̀tì àlá. Nínú Ìsìlámù, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí yàn, ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ ní sọ pé kálá ò fìyà jẹ, but ẹ àmọ́ wá ọjọ́ tí nǹkan bá ṣẹlẹ̀ sí yàn lónìí báyìí, tí èèyàn bá sọ̀rọ̀ nípa ẹ̀sìn yín lónìí, tó bá di after 50 years, tí nǹkan bá ṣẹlẹ̀ sí, ẹ wà date back Sí tó ṣe 50 years ago pé à sẹ́yìn ò rí ńgbà tó ṣe báyìí ní 50 years ago ni. Mùsùlùmí lónìí yẹn. Ẹ tí nǹkan bá ṣẹlẹ̀ sí yàn, ẹ ní ẹ sẹ́yìn ò rí tó ṣe 50 years ago ni. Ẹ tó ṣe 50 years ago ló yẹ kí nǹkan tó ṣẹlẹ̀ sí nísìnyí ò ṣẹlẹ̀ sí. Bọ́rọ̀ yín ṣe rí nu. Kì í ṣe bí yín o, bí ẹ̀ṣẹ̀ Yorùbá Sokoti tó fún yín lọ́rọ̀ sọ. Ẹlẹ́ẹ̀kejì, ó sọ nípa Saheed Òṣùpá. Orí tí yín burú ni, mo ní yín ò bá burú. Saheed Òṣùpá sọ pé Bible and Quran sàkámàjẹ. Ṣé Saheed Òṣùpá ṣé kò sọ̀rọ̀ sí Christian? Sáyìn nìkan ló sọ̀rọ̀ sí? Ǹjẹ́ wà orí Christian kankan tó jáde nípa Saheed Òṣùpá? Ǹjẹ́ wà sí Christian kankan tó jáde fún Saheed Òṣùpá? Ṣùgbọ́n torí pé orí ẹ̀yin mùsùlùmí burú, ẹ̀yin máa ń jà fún tẹ́ ẹ gbàgbọ́ lẹ́lẹ́ fi jáde lẹ́yìn àwọn sọ pé Saheed Òṣùpá ẹ ó sọ pé Quran sàkámàjẹ. Nígbà tó wá dọ̀sẹ̀ kejì, ó wá ẹ ẹ ẹ kí ló kọ́ ọmọ ìyàfà súnà, ó wá fi sẹ̀sì èpè jáyìn. Èmi tí mo kọ́ dójú ti Kùránì rèé, mo dójú Kùránì, mo dójú Kùránì tán, mo gbódìdí Highlander náà fi tọ́ mi lọ́rẹ̀ lórí pé mo dójú ti Kùránì. Èmi dójú ti Kùránì, mo dáná sun, mo tún gbayì lórí ẹ̀ ni, mo tún gba Highlander. Ṣé mo tún wà láyé dìsìn? Aláwo yóò ní sórí ire. Èmi mo tún wà láyé dìsìn. Tálọ̀ yìí bá fẹ́ báyàn jà, kó wá dojú kọ èmi. Tálọ̀ yìí bá ti wá dojú kọ mi, nǹkan bú kó sàlàwò yìí. Bálà bá yẹ fi yàn tó wá fi yà apàlà òyìn lágbára tó lè fìyà jẹ yàn, èmi lẹ́yìn kó wá dojú kọ ọ̀tá aláwù lèmi. Kèé ṣe Òṣùpá tó kàn ní sàkámàjẹ Bible and Quran ní ó lọ dojú kọ ọkọ aláwù lèmi. Mo mi dojú tó aláwù, mo tún gba Highlander. Ìyá àti ẹyẹ tó ń sọ̀rọ̀ yóò ìyá rẹ̀ ò ga Highlander rí. Highlander ni mo dẹ̀ sísá Highlander ayé àtijọ́. Èmi dojú tó aláwù, mo tún gba Highlander ni. So ta lọ́lọ́run ọ̀rọ̀ ẹ̀ in tó ṣẹlẹ̀ sí gbèsè ayé mi, ó ti tó gbìjà ṣẹṣẹ láì tí ẹ̀ kó nǹkan kan mọ́ nípa ìrírí ayé tèmi lásán. Ó ti gbèjà ṣẹṣẹ tán láì kó nǹkan kan mọ́. Dòní mò ń dán ni wẹ̀kẹ́ mi bóyá ń dán bí ẹ̀kẹ́ ayé. Wọ́n mọ̀ ní ta lọ́wọ́ orí kò pa sọ́dà parachute mi lélẹ́yìí, bullet proof. Ẹ jẹ́ kó lọ, ẹjẹ́ ajá sọ̀rọ̀ lọ. Tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, ẹ àmọ́ ọgbọ́n ọ̀nà tẹ́ gbàgbé mọ́sílámù kéèyàn ti ṣẹ̀ láti 2000 years ago. Bí nǹkan bá ṣẹlẹ̀ sí lónìí, ẹni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ láti 2000 years ago làláwọn fìyà jẹ. Ṣé bá sọ pé aláwọ̀ yín wà ní ọ̀nà kan téèyàn máa ń gbà kẹ́yàn àfọ̀ràn tí ó gbà fìyà jẹyàn. Aláwọ̀ ti di dágunró, aláwọ̀ àfọkúgò, ó jókòó tìkara tìkara.
Ẹ wo bọ̀dá olórin àgbà àwọn náà tí wọ́n sọ pé àwọn àfáà wa ganu sí i. Ṣe ní báwọn náà ṣe ṣe ẹ̀sìn ní airport tí wọ́n ṣe wíìfù ẹ̀, tí wọ́n bá wíìfù ẹ̀ ní tí plane á gbá wọn sọnù.
Èpè ìjà mọ̀mọ́ rẹ̀ ṣe gbọ́ ẹ ṣé ẹ gbọ́ nǹkan kan tí ẹ gbọ́dọ̀ tó sọ, ó sọ̀rọ̀ kéwà wípé torí pé kéwà sọ pé àwọn afáwà ganu sí i, kéwà wọn lọ sí airport, òun àtàwọn pilot in drag ọ̀rọ̀ bàálù wa fẹ́ gbá, ó wá fẹ́ gorí kéwà, ó ní tí àyè pé bóyá kíní kankan nìkan aláwọ̀ borí ẹ̀ dànù. Ṣẹ́rí ṣẹ́rí, ẹ jọ̀ọ́, ẹ já sọ̀rọ̀ láti láṣẹ síbí. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ṣẹ́lẹ̀ bá mi ka yé àáfà tí nǹkan tí ò da ti ṣẹlẹ̀ sí. Àáfà kan lọ lọ́nà ọ̀nà sókà area Bolúwájí sí Ìwó Road, irunmọ́lúwá ló kú sí. Àáfà ni o tó jẹ́ popular person, bọ̀ èmi ò mórúkọ ẹ̀. Àwọn èèyàn wá ń gba, àwọn mùsùlùmí wá ń gba donation fàfà yẹn wípé ẹ táìpó ní mọ́tò ni nítorí ṣẹlẹ̀ ọba ti ṣẹlẹ̀. Ẹjọ́ ta làáfà yẹn bú ná. Case Muyideen Bello, ó parí case pẹ̀lú mi ní Yàgànkù lórí kúwe ta Muyideen Bello sẹ tẹ́filẹ̀ sùkú ẹ̀ nù pálọ̀, tẹ sùkú ẹ̀ nù kọ́pánì, tẹ sí abẹ́ ilé, ta ló sẹ? Ẹ wá dúró àfà ẹ Ramoni lọ ni, ṣe bá àfà ni, ṣe bó kéwú pẹ̀lú kéwú tó ké sọ ẹ kálá ò lè dójú tì ní, ṣe bá làwọn náà lọ ránṣẹ́ kó lọ́ mọ gbọ́mọ, kó lọ́ mọ bẹ́rí omi, kó mọ nǹkan pálọ̀, kó mọ gorí lọ́tọ̀. Ẹ wá dúró mùsùlùmí tí nǹkan ribiribi, nǹkan àìdá ń ṣẹlẹ̀ sí. Gbogbo àìdá tí wọ́n kà tó ṣẹlẹ̀ sáwọn mùsùlùmí àti kéwà àtòṣùpá àti Portable tẹ́ ìwọ̀ dakọ̀ yìí, àyà bá Sokoti, Wọ́n sì bẹnu ọlá ńlá wọn o tí wọ́n ń gbádùn. Lọ kà wọn, lọ mọ ẹ, lọ gbá àwọn ìdá tí ó ṣẹ̀ṣẹ̀ yìí mùsùlùmí kẹ́ ẹ wá gbé sí gbangba láwọn tí ò tiẹ̀ kọlù aláàrí, tí wọn ò fà láwọ̀ ṣẹ̀ṣẹ̀ rí, kẹ́ ẹ wá fi wọ́n kọ̀ǹpìà wa tá à ń tọ́ bà lálòjú lójoojúmọ́, kẹ́ ẹ wá fi wọ́n kọ̀ǹpìà èmi ọ̀tá àlà. Ẹ lọ fà wọn tí yín ẹ wá fi wọ́n kọ̀ǹpìà wa. Ṣùgbọ́n nǹkan tí mo ti ní pé wọ́n ti kọ́ pọlọ gbọ́ àwa tá a ti gbà fún wọn nínú ẹ̀sìn, wọ́n ti kọ́ pọlọ wa sínú, wọ́n ti kọ́ pọlọ wa nínú àgbọ̀n. Gbogbo àti nǹkan bá ti wá ń ṣẹlẹ̀ sí wọn, tí ń ṣẹlẹ̀ sí kankan nu wọn, wọn àmọ́ rò mọ́ ọ̀dọ̀ Aláwù. Tẹ́lẹ̀ kan wá ṣẹ̀ àbúṣe kan nípa Aláwù, àbúṣe kan nípa Kùránì, àbúṣe kan nípa Islam, kí nǹkan tí ò dá wá ṣẹlẹ̀ sẹ́ni yẹn after 50 years, wọ́n sì mọ sọ pé nǹkan tó ṣẹlẹ̀ tó ṣe ń jọ́ sí ló fà á. A tẹ̀lé àwọn tí ò ṣe Muslim, tí ò ṣe Christian, tí wọn ò sì bọ́ aláwọ̀, tí wọn mọ tó gbọ́ tó jẹ́ láwùrì, tí nǹkan tí ò dá ṣẹlẹ̀ sí. Gbogbo àwọn tí ò wá tẹ̀yìn wá gbé wá pé tí ò da yìí, Portable ó jẹ́ ẹni wọ́n lù, ó gbọ́ 400 million. Saheed Òṣùpá àfàsúnà ń sọ̀rọ̀ ẹ̀ káàkiri, ògì Saheed Òṣùpá tó kàn sí Bàbá Sokoti, ọ̀rọ̀ tó sọ yẹn ní interview tó sọ yẹn, ẹ̀ wá dúró òkìkí tó ní tèmi náà, ẹ wá dúró òkìkí yìí fún mi. Ẹ wá ẹ kàn fi ẹ wá ń fèsì fáwọn, ẹ fi fáwọn yẹn lókìkí. Ẹ wá dúró òkìkí tí Portable ní báyìí, ṣùgbọ́n lójú ti yín, ẹ wò bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn ti wálẹ̀ ni. Tí a fẹ́ ṣiṣẹ́ tálà ìbánisẹ́ ṣe kó lọ sí àwọn ẹlẹ́yà tí wọ́n ń kiri ògì, fùfú, ọ̀rá kún mẹ́mẹ́ńkì tẹ̀kọ́ ẹlẹ́yà ó kọjá lẹ́gbẹ̀ẹ́ yórùn sùkà bí ẹ tó domi ẹ̀wà ara ẹlẹ́yà yóò kọjá lẹ́gbẹ̀ẹ́ ibi tálà ó ti rí sẹ́sẹ́ nu. Kèé sẹ́ ara àwa, kèé sára àwọn tó ti dáa fún làlá ó ti rí sẹ́sẹ́. Kálá ò bá fẹ́ ṣiṣẹ́, kó lọ sára àwọn tí ò tí ì dáa fún ẹ̀yin mùsùlùmí, kó ṣiṣẹ́ káwọn pàlà ò ṣiṣẹ́ tó kèé para àwọn tó ti dáa fún. Tálà òyìn bá jẹ́ èèyàn rẹ̀ kèé sáré dáa fún lẹ́yìn àti pé aláwù jábọ́ torí pé ó sọ̀rọ̀ kan sáláwù. Aláwù gbé mùsùlùmí kankan ga torí pé ó ṣe dáadáa sáláwù, ṣùgbọ́n aláwù lè jáyàn bọ́ torí pé èèyàn ṣe nǹkan tí ò dá sáláwù. Ẹ lọ gbé sí dáyà káyì ẹ jẹ́ n gbọ́ síwájú.
Mùjísà tó wà nínú Islam kò yí ẹ̀yin èèyàn ní pé ẹ̀sìn Ọlọ́run ní Islam. Islam ò ń ṣe ẹ̀sìn téèyàn fẹ́ ta ẹnu àbùkù lù. Gbogbo àwọn ọmọ tí wọ́n wà lórí app yìí náà tí wọ́n ń tẹnu àbùkù lu Islam, ẹ lọ wò wọ́n. Àwọn ọmọ tí ìyá ti kọ̀, tí bàbá ti kọ̀, tí wọn ò ṣeun tẹ́bí wọn ń fẹ́, sínú àwọn ẹbí wọn ò dùn sí wọn ni. O ò lè fẹ́ tàbùkù Islam, àbùkù ló máa bá ń bẹ̀, ó máa ṣe ẹ̀sìn. Èmi tí wàá rí kí èèyàn ṣe ẹ̀sìn, kí èèyàn ṣe ẹ̀sìn rí báyìí, ẹ̀sìn eléyìí ti pọ̀ jù. Ah! Ọmọ tó jẹ́ 360 yẹn ṣe ẹ̀sìn, àwọn àṣẹ́sọ̀ wọn yẹn náà ṣe ẹ̀sìn, àwọn arógbá aṣọ má balẹ̀ ṣe ẹ̀sìn, Ifá gan ṣe ẹ̀sìn. Ìjà ló wà nù kàrà, ìjà ló wà nù kàrà. Òun náà dà.
Ẹranko, ṣé inú Kábà jẹ́lé bàbá tiẹ̀? Ṣé bàbá ẹ ló kọ́ bá Káàbà? Nígbà wọn fẹ́ sọ̀tọ̀ Káàbà, wọ́n ní búrẹ̀ mọ̀ kan, Sàràfà kan, wọ́n pa wọ́pọ̀, ó kó sànù Káàbà. Ẹ pilẹ̀ Káàbà pẹ̀lú òòṣà. Òòṣà ni wọ́n tó wá ń tẹnubá bẹ́ẹ̀ dénú Káàbà lónìí, ẹ̀ tó gbó òòṣà. Portable mọ́ tó ń sọ látàrí pé Portable bu sọ pé òòṣà ló wà nù Káàbà, ó ti rọ́dẹ̀ mílíọ̀n láyọ̀ tí wọ́n ti ń kó tútù mọ́ra nílùú ibi tó wà. So ọjọ́ wo ló ti pọ́ 100 million gbẹ̀yìn? Àbọ̀ so pọ́ 100 million rí? Ẹ tó wá fi sẹ̀sìn ìjẹ́ kan, ó lé over 100 million níjẹ̀ kan láyọ̀ tí wọ́n ti ń kó tútù mọ́ra níbi tó wà. So 100 million kó jọba yìí rí. Ṣé mo rí bá pàṣẹ fáṣẹ ń fi ọ́ sẹ̀sìn kiri ayé? Ó ti fi ọ́ sẹ̀sìn. Kódà èmi gan tún pàṣẹ fá pé apàṣẹ fá fọmọ ilẹ̀ apàṣẹ fá eléyìí kan kù mọ́ ọ lọ fi ilẹ̀. Àwa là ń bẹ àpàṣẹ, àwa tá à ń bẹ apàṣẹ fá ní kábàá kókó jọ kó sáájú kó síjú àánú wù ọ́ tó gbogbo ẹ̀sìn, gbogbo òtàn ayé rẹ, bó ṣe pèsè ayé rẹ, ó ti wà wọ àpàṣẹ fá tí wàá tún bóde jẹ́ ẹ̀ díẹ̀. Àwa ń bẹ apàṣẹ fá pé jọ fọmọ ilẹ̀ sáfì ilẹ̀. Àwa ká pàṣẹ fẹ́ fi ọlẹ̀ torí pé o ti ṣẹ̀sìn ayé níwọ̀ fún rẹ. Ẹ́ èmi ò rí èmi ìrú tó ṣẹlẹ̀ sí ọ rí. Ọmọ mẹ́rin, bàbá mẹ́fà, ọmọ ojú mẹ́rin lọ, bàbá pé mẹ́fà.
Dájúdájú wọ́n mọ̀ táàgì wà méjì fọmọ kan. Òru ẹ̀sìn tí wọ́n ṣe gbogbo ẹ̀ gbé sórí live, ọmọ mẹ́rin àbá mẹ́fà. Ìwọ ló wà fífa sẹ̀sìn ló fi ìṣẹ̀ṣe sẹ̀sìn. Gbogbo àwọn tó wáyé tó máa ń lò ṣẹ̀ṣe, wọ́n wá jẹun ṣẹ̀ṣe, wọ́n wá lo ìṣẹ̀ṣe ni. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe wá sí ìṣẹ̀ṣe gẹ̀, ìṣòro ló gbé wọn dé, ìṣòro ni yóò gbé yín dé. Ṣùgbọ́n tí ìṣòro bá gbé dé ìṣẹ̀ṣe, tí ìṣẹ̀ṣe bá yẹn yanjú ìṣòro yẹn, kò ní wúyàn kí yẹn padà sínú ẹ̀sìn yẹn ti wá mọ́, torí yẹn ti mọ̀ tọ́. Ohun tó fà á tọ́pọ̀lọpọ̀ àwọn Portable, Saheed Òṣùpá, àǹkó àti irú àwa yìí fàbí jókòó sí ìṣẹ̀ṣe nìyẹn. Ifá sì lówó gbáyé padà ni. Kìí ṣe inú ọmọ ṣẹ̀ṣẹ̀ ni ó ti mú ẹ tí ó fi gbáyé padà. Inú ẹ̀yin tá ẹ ti sọnù, àwa tá a ti sọnù, tá a pàrọ̀ wáyé náà ti mú ẹ tí ó fi gbáyé padà. Ọ̀rọ̀ mélòó wá ní ìwọ fẹ́ sọ nípa ṣẹ̀ṣẹ̀? Bóyá ti pé ṣẹ̀ṣẹ̀ ti gòkè, ó ti ń lọ, ó ti ń fò. Ẹ wá gbọ́ ọ̀nà tẹ́ gbà jábọ́ ni. Ẹ lè jábọ́, ẹ lè jábọ́. Ẹgbẹ̀rún àáfà, ẹgbẹ̀rún lè mọ́mú mísàlì ńgbà tán gbé mi. Gbogbo ẹ̀yin mùsùlùmí àgbáyé, ẹ sọpọ́tì àwọn Ìlọrin pé kí wọ́n gbé mi. Nígbà wọ́n gbé mi, wọ́n ní yóò kú ẹ̀wọ̀n, yóò kú ẹ̀wọ̀n. Mo jáde àbí ń jáde? Ní táìmù kó sẹ̀sẹ̀ jù yín lọ́nu. Láì jẹ́ mo ti jáde níbi ẹ̀ tì mí mọ́, ìjọ yẹn náà ní Islam ti ṣubú. Gbogbo ẹ̀yin yóò sí lọ́la yẹn kíkẹ́ ìsìlá lọ́wọ́ tó ṣẹlẹ̀, gbogbo ẹ̀yin yóò sí lọ́la yẹn. Mo lè ka yà wá tájú wà lọ́nà lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí kí wọ́n tó gbé ta Ọlọ́run. Mo lè ka yà wá tájú wà lọ́nà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹgbẹ́ yín yóò sí lọ́nà yẹn. Nígbà tí wọ́n gbé ta Ọlọ́run, tí gbogbo àwọn oníṣẹ̀ṣe tí wọ́n á jáde lára yín làwọn oníṣẹ̀ṣe ti jáde o. Kì í pa àwọn oníṣẹ̀ṣe, kì í pa àwọn oníṣẹ̀ṣe, kì í sì pa àwọn ọmọ babaláwo ló jáde o, kì í sí àwọn ọlọ́sùn ló jáde o, kì í sí àwọn ológun ló jáde o. Lára àwọn ọmọ mùsùlùmí kìrìsìtẹ́nì ló jáde o. Ẹ̀yin ara yín náà lẹ́yìn bára yín jà. Ta lọ́n tí wọ́n á takò yín lónìí ní ìsìn báyìí, ara yín ni. Ìtì ẹ̀ tẹ́mọ́sẹ̀ sí rárá. Ká ní mò fi ṣẹ̀ṣẹ̀ sagbára ẹ, ara ọmọ yín náà ní bá yín jà. MS Baba ọmọ yín ni, Olówó Èkó ọmọ yín ni, Alaswife ọmọ yín ni, Àkàbí Ọlọ́ba ọmọ yín ni. Gbogbo wọn ẹ lè pé nígbà tó dákọ̀ ìfẹ́ jáde, àwọn èèyàn rẹ̀ jáde Ṣakí, Ìsìláàmù làwọn ṣe o kíní. So ìṣẹ̀ṣe mọ̀mọ́ ó mọ̀ ọmọ náà sí náà ni. Wọ́n ní àkàwọ̀ ńpàlọ́kájú ẹ̀kọ́ gìrì. So kò bú sẹ̀sẹ̀ kò fẹ́ náà rẹ̀ jìyà ni. Ẹja àwọn òjò kojú ara wa. Ẹ jí ń gbọ́ síwájú jàre.
Tó bá wá jẹ́ pé ọmọ yìí ni ó ń win ni, media máa ti lànà bó ṣe máa ṣe rè. Àní kí là ń sọ fún yín pé Islam yẹn sẹ̀, irọ́ ló wà ń bẹ̀. Wọ́n fẹ́ wá fi ẹ̀sìn yẹn gbalẹ̀ lọ́wọ́ wa ni.
Ẹ gbẹ́nu sọ̀hún, ẹlẹ́nu sàn bí omi ẹ̀wà wèrè. Ó ní dáa pé Portable òun ni media ó ti lànà. Sọmọ èèyàn táyọ̀ tó ń Joshua ti pa. Ṣé Christian, ṣé Muslim lànà Joshua àbí Christian? Ṣé media lànà? Ọmọ tó ń ja boxing yìí, Ọbáfẹ́mi, ojúmọ́ ní pààyàn ló ń lù yẹn kólẹ̀ padà báyìí láì. Ṣé Christian àbí Muslim? Ọmọ kan náà wà, òun náà ń ja kickboxing àbí kí ló kó ń jà, Adésànyà. Ṣé Christian àbí Muslim? Ọmọ yẹn tó ti pa. Ṣé media lànà? Ọmọ àwọn tó wà láwùsáì tọ́jú ń ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe dáadáa, táyì pé wọn ò ṣe Christian, wọn ò ṣe Muslim, wọ́n kàn gbà pé Yorùbá, we have culture and tradition tó lẹ̀ ń tẹ̀lé. Ṣé ògbórúkọ tó ń jẹ́ ni? Èèyàn pé ẹ̀ lọ́ba Fẹ́mi, kò sí mọ́ jẹ́ Abdulrahmanu. Èèyàn pé ẹ̀ Adésànyà, kò sí mọ́ jẹ́ Sàràfàdé. Wọ́n ti rọ̀ pé Yorùbá ọmọ wọn kọ́ ọmọ Yorùbá láwọn, wọ́n sọ pé àwọn ní culture and tradition. Wọ́n dà pé orúkọ táwọn jẹ́ inú culture àwọn àti tradition àwọn ló ti wá, àwọn rẹ̀ gbọ́dọ̀ change ẹ̀. Wọ́n mọ̀ pé àná títí àwọn ni. Gbogbo àwọn tí ń jókòó mùsùlùmí lókè ìta mẹ́rin lórí tó gba ìwà lẹ́nu wọn tí wọ́n ṣẹ̀sìn ni. Gbogbo àwọn ọmọ táwọn lókè ìta òsà ń bẹ lẹ́yìn wọn tí ọ̀nà ṣe ń gba ìwálé. Mélòó nu wọn wá ló borí àbí ló jàjà borí táwọn ṣẹ̀ṣẹ̀ wá jáde fún pé ọmọ wa ni o Adésànyà, ọmọ wa ni o Ọbáfẹ́mi. Àwọn ò nílò ẹ ìgáàdí tí wò nídìí polówó ó sì tàjú dómi tiyín lọ. Tí ìbá sàwọn táwọn wá jáde, gbogbo ẹ̀kọ́ kátàkùn yìí nára yín láti kọ́ oníṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ kò sí pé ǹjẹ́ wọn mùsùlùmí ni mo ṣe wá tèmi náà fi ń takò yín pé ìtakùn ẹ̀yin mùsùlùmí náà lẹ́ fi kọ́ wa.
Ó lè òrí ọmọ babaláwo kó àmọ́ sí wá sórí ọ̀la ìkó àmọ́ sọ pé ìṣẹ̀ṣe kò ní wá sọ̀rọ̀ láì, ṣùgbọ́n àwa ẹ̀yin lẹ tí ẹ̀ wa èyí tá ibà ṣẹṣẹ jẹ́ làwọn náà fi tún ẹ̀ṣẹ̀ ṣe padà síbi tó wà.
Ìwé Fátakó dání yìí, ìwé ìpànìyàn ni. Ìwé Ọ̀rúnmìlà tá a mú dání yìí, ìwé ìtàjẹ̀sílẹ̀ ni. Àní ìwé àwọn àṣẹ́sọ̀ tá a mú dání yìí, ìwé àgbákò ni.
Ìwé àgbákò ìwé bàbá rẹ. Ìwé wo ni Ifá sọ pé òun kọ́ lẹ̀ fún wọn o? Ifá ò kọ̀wé yẹn kan lẹ̀. Ifá ohun Olódùmarè ni. Ọ̀nà tó bá sì gbà sí yé wọ ló ṣe kọ́ lẹ̀. Ọ̀nà tí a bá tí ẹ bá gbà kọ́lẹ̀ kan, bàbá tèmi gbà kọ́lẹ̀. Ifá ò níwèé, babaláwo ló kọ̀wé. Ifá jò ohun Olódùmarè tí àwọn babaláwo gbọ́ tá a bá ń ké látẹnudẹ́nu àtẹnudẹ́nu. Nígbà tí àwọn bàbá wa ń lọ, èkè mi kọ́fá bí ọ̀yọ́ mo ti kọ́fá, mo kọ́ lẹ̀. Ẹni tó kọ́fá láti Èkìtì, ọ̀tọ̀ ní tóun ó kọ́ lẹ̀. Ṣùgbọ́n nǹkan tákàmọ́dé ni pé ọ̀rọ̀ òun mọ̀ jọra wọn. Ẹni tó kọ́ látọ̀dọ̀, ọ̀tọ̀ ní lóye kọ́ lẹ̀. So Ifá ò níwèé pàtó. Ẹ̀yin lẹ ní kí náà pé ṣé manual ni àbí òun ṣe mọ̀ pé ẹ̀yin lẹ ní manual táyé pé táà tí n bá ka Kùránì kan jáde nísìn, ẹ̀ lè takò. Ṣùgbọ́n tí n bá ka fún kan jáde, babaláwo 10 lè takò pé irọ́ ni mò ń fi 500 lè pariwo pé irọ́ ni mò ń pa, torí pé bọ́ńkálùkù ṣe kọ́ fọ́tọ̀tọ̀. Ìmọ̀ Elédùmarè ni kò wà lójú kan, ìmọ̀ Kùránì wà lójú kan tí owó yẹn mọ̀ sọ̀rọ̀ kan náà. Olódùmarè, ọ̀rọ̀ Olódùmarè pọ̀ débi pé ẹnìkan ò lè sọ tán. Wọ́n á yẹ pé ìwé Ifá ìwé àgbákò ni. Kí wá níwèé, kí wá lálùkù, kí lálùkù Kùránì tẹ́yìn gbé dání? Ìwé Ifá, ìwé ìtàjẹ̀sílẹ̀, ìwé ìpànìyàn ni. Wá kífà kan fún mi lọ́wọ́ bàbá ẹ̀ tó kọ́fà lọ ní kó wá kífà kan fún mi tó wá yẹ pé adífá fún Ọ̀rúnmìlà níbi tí ó ti lọ pààyàn, tí ó ti lọ dúyàn, kó o kì fún mi. Ṣùgbọ́n mi lè ka fáàsì, mo lè ka 500 verses fún ẹnu Quran tó ń sọ̀rọ̀ pé ó yẹ ẹ pa, ẹ dú, ẹ pa, ẹ dú. Ìwé la fẹ́ kàn bẹ̀. Suratu Baqara, Quran chapter 2 verse 9 191, ẹ pa wọ́n. Suratu Muhammad, Quran chapter 49 verse 4, ẹ pa wọ́n. Suratu Tawba, Quran chapter 9 verse 5, ẹ pa wọ́n. Súrà mi la fẹ́ kanu Kùránì nípa pípa, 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 ẹ̀pa, ẹ̀gẹ́, ẹ̀bú, ẹ̀bú. Ẹ̀yọ so nínú Ifá, ìwọ náà wà lọ bá babaláwo, bàbá aláwo tó mọ̀ ládùúgbò yín tí wọ́n gba wọn ní àlọ́wọ́ yìí, lọ bá kó ní kó kífá tí Ọ̀rúnmìlà ti wá dáfá ipe ifá tá a dá yìí o, àdí afọ́ Ọ̀rúnmìlà ní bàbá ti lọ bẹ́ orí kíníkan kìnìkan tí a bá ti lọ pààyàn, kó sọ, kó sì wá sọ fákẹ́tọ̀ Ọ̀rúnmìlà múlẹ̀ táyé pé èèyàn náà fi máa jó, kó sọ. Tó o bá ti wá rí sọ, ojú wúlẹ̀ jẹlẹ́jẹlẹ́, ó dàgbùtà jẹmọ̀jẹmọ̀ ajé ń gbọ́wájú.
Àníwèé fata amúdání iṣẹ́ ìwé tó wá fi kó wa lọ́pọlọ lọ ni. Ẹ̀yin ọmọ aládé, ẹ jí, ẹ má sùn. Paracetamol ₦10 ó lóore ju oògùn lọ. Igi ìṣáná ó lóore ju ifá lọ. Ẹ wo bí Ọlọ́run ṣe yẹpẹrẹ gbogbo nǹkan tí wọ́n pélé. Ìwọ ọmọ tó bá sì ń ṣe oògùn, kò sí nǹkan kan nídìí oògùn lẹ́yìn kó gbára lọ́lọ́run. Gbogbo àwọn kinní yẹn, pàǹtí lásán ni. Wọ́n fi ń kó yín lọ́pọlọ lọ ni, wọ́n fi ń gba owó lọ́wọ́ yín ni. Àní rí jù báyìí lọ, a tún máa mú mi wá sórí ètò Ogún ṣẹ̀sìn.
Ìsìnkú ìyá rẹ̀ ò ní sórí rẹ̀. Ó ní wọ́n fi fá kó wọn lọ́pọlọ oògùn. Èmi bọ́ sọ ẹni tí òye yìí ni pé tá a sọ̀rọ̀ pé ifá, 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 ifá ò ní kò ní ṣe nípa wípé ẹ èèyàn ṣoògùn. Oògùn lẹ́yìn mọ̀ ni. Ìṣẹ̀ṣe tradition ó kọjá pé èèyàn ṣoògùn rà, ó kọjá pé èèyàn ṣoògùn bọ̀, torí pé yìí bẹ́ẹ̀ bá ti kéwó fo yín tí a wádìí ìṣẹ̀ṣe, oògùn oògùn lẹ́ẹ̀mọ́ wá kí nítorí pé ìṣẹ̀ṣe kọjá oògùn àti fáwo àtòògùn o, àti pé èèyàn ṣiṣẹ́ ìṣègùn, àti pé èèyàn àti àtàdáhùn ṣe àti gbogbo ẹ̀. Ìṣẹ̀ṣe wa kó gbogbo ẹ̀ jọ. Ìwọ ló wàá sọ pé ibi báyìí ló fẹ́ tòsí tẹ́kẹ́ bí á pé bí ìṣègùn ló fẹ́ mọ̀ ṣe tó bẹ́ẹ̀, á pé ifá babaláwo ló fẹ́ jẹ́ tó bẹ́ẹ̀, tẹ́kẹ́ ló fẹ́ mọ̀ ṣe tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwọ tọ́lọ̀ ń dé láyé yìí, kò sí tó ní dáadáa tí ò láì dá. Ìdí Ìsìláàmù tó wà, àìdá wà ń bẹ, ara àìdá bẹ̀ ni wọ́n náà ṣe yìí ní ká ẹ máa takò ẹ̀sìn tẹ́ ẹ̀ mọ́ tó o mọ̀ ń pa rẹ̀. Èmi lè sọ̀rọ̀ sípa Islam tó mọ̀ ń pa dáadáa. Ní táwọn yẹn sì fẹ́ gbọ́dọ̀ ẹnu mi náà nù tó yọ̀ kí mo ń pa ẹ̀. Mo lè sọ̀rọ̀ nípa Islam dáadáa.
Ṣùgbọ́n ẹ̀sìn tí wọ́n fẹ́ tó fẹ́ tẹnu àbùkù lù ó mọ́ ń pa ẹ̀. Ifá o, kìnìún kan o, Ògún o. Wá pé àwọn bàbá tí yín nínú ìṣẹ̀ṣe, Ògún náà fi mọ̀ yín. Ní tẹ́ pé ìṣẹ̀ṣe ó kọjá Ògún. Ìṣẹ̀ṣe ní ìṣe àti àṣà àti bí ìgbésí ayé Yorùbá, báwo ọmọ káàrọ̀ òjìrè ń ṣe, òun ìṣẹ̀ṣe. So tó bá bẹ́ẹ̀ nìkan wá táyé pé à ó ṣoògùn, òun mú ibi tí òun fẹ́ lò ń bẹ̀ ni. Àwàdúrà àwọn èèyàn tí wọ́n lo ìṣẹ̀ṣe láti tú èèyàn sílẹ̀. Oníṣẹ̀ṣe ìṣèrègùn, èmi àwọn ò lè ka èèyàn tá a ti súlẹ̀ nípa àṣẹṣe. Ìṣẹ̀ṣe wá ní wọ́n tẹ lọ́wọ́ fẹnu àtẹ́lù, ṣùgbọ́n ó lè ṣeéṣe kó wọ́n mọ̀ ń pẹ̀ ìná tó ń pè nínú àwọn ọ̀ràn bàbá bá tiẹ̀ nígbà wọn dé ìṣẹ̀ṣe, oògùn téèyàn fi ba tiẹ̀ jẹ́ làwọn lọ mú. Ẹ bá ti wádìí ìṣẹ̀ṣe, èyí tó bá ti mú náà ní ọmọ ìṣiṣẹ́ tọ̀. Àwa táyé pàwádìí ìṣẹ̀ṣe, a rí pé Ifá ohun Olódùmarè ni, ní tó sì dáa fún ìgbésí ayé ọmọnìyàn ni, ní tó ọmọ èèyàn lè fi ṣègbésí ayé ẹ̀ láì rí sọ̀rọ̀ nǹkan ni Ifá. Àwa débẹ̀, àmú gbogbo òrìṣà. Ṣùgbọ́n bá bá tiẹ̀ débẹ̀, táyé pé ògùn bàbá tiẹ̀ mú, táyé pé ògùn tí a bá tiẹ̀ mú tí a bá fi ń ṣèkà, ìwà fi ròyìn ìṣẹ̀ṣe bí náà bá tiẹ̀ ṣe rí nu, ọ̀nà àbá tèmi ò ṣèkà. Nípa ìdí eléyìí, gbogbo yìí máa ń jáde Portable, ìṣẹ̀ṣe torí pé ó ń ṣẹ̀ṣe, ó lọ ọjà, ìṣẹ̀ṣe ò gbé, ìṣẹ̀ṣe gbé Portable o. Ó ti mọ̀ ṣẹ̀ṣe kó tó dé, ìṣẹ̀ṣe ló sì gbé wo tó dé o. Ṣùgbọ́n pẹ̀lú Portable wọ́n ti wá wà yẹn sẹ́, owó tó ń ná fẹ́yìn àáfà, Portable kò lè fari o, ó ti kọ́ mọ́ṣáláṣí. Portable ṣètò kan ní bí ọjọ́ mélòó, àwọn àáfà ló pè. Ọdún ọjọ́ mélòó tẹ́lẹ̀ Portable wájú àwọn babaláwo, pèsè wájú àwọn àáfà tí wọ́n sọ̀rọ̀ fún Portable. Portable kó tó lọ ọjà, ó ní sítá àáfà sí fún. Ṣùgbọ́n tó yẹ kí Portable ó láìkẹ́ tó jẹ́ tó láìkẹ́ tradition, ó wá fẹ́ kí ìjà yẹn kó wá kó fẹ́ ṣe tẹ́nìyẹn kò ṣe rí, kó wá unique, ó wá gbégun wọlé. Tó dé gúngún tó gún wọlé nìsín, ẹ ti wá rò pé dandan ni kó borí. Ó wá yẹn ta tí àwọn èèyàn ní nà ó, ẹni tó ti gbọ́ over 100 million sápò, ó kàn wá yẹn ta tí àwọn èèyàn ní táwọn èèyàn náà fẹ́ náà nìyẹn. Ẹlẹ́wà àwọn tí ń jà lójú méjèèjì, àwọn Adésànyà, àwọn Ọbáfẹ́mi, eégún mélòó wọn gbé wọlé? Wọn ò gbégún nǹkan wọlé, wọ́n sì ti pa àwọn èèyàn dálẹ̀. Wọn ò gbégún wọlé, ti pa àwọn èèyàn dálẹ̀. Wọ́n tó ní pé òun náà tó ó nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe láwọn apá kan lóye gbégún wọlé ayé pẹ́ mọ̀fẹ́ yóò ń bù lọ́wọ́ kan ní ká wá fọ́ fèsì fẹ́ yìí ni wọ́n yóò fẹ́ gbójú ẹ̀mí wò ní fọ́ ìta ìgbò ní dáṣẹ lódùmọ̀ ìdáṣẹ lọ́wọ́ fa mo kọ́ ẹ̀ làbọ́rú ẹ̀ làbọ́ yìí ẹ̀ làbọ́ iṣẹ́